Jennifer lẹ́ ń wòye o. Ilé ẹjọ́ sọ pé kó máa lọ sí ẹ̀wọ̀n ọdún 7 tàbí kó san fine 450,000. Kí ló ṣe? Ó gbowó come over, kò dẹ̀ wá. Ó gba owó transport fare lọ́wọ́ Emmanuel, kò dẹ̀ show. Mi ní parọ́ fún tẹ́ bá ń wo Jennifer bíi kíní sọ́ọ̀kì Jennifer ní kóòtù o. Ńgbà tó bẹ̀rẹ̀ sí ní ka àwọn ẹ̀sùn tó rọ̀ mọ́ ẹ, pretense in collecting kíní kan ìfẹ́, ẹ wò ó ní agbára o. Ilé ẹjọ́ wá gbèdájọ́ ẹ̀ kalẹ̀ lọ́jọ́ Thursday tó lọ yìí pé kí Jennifer kó máa lọ sí ẹ̀wọ̀n ọdún 7, ṣùgbọ́n àǹfààní láti lè san fine 450,000 àsowó ìtanràn n tó ṣe. So ilé ẹjọ́ ti fi àyè sílẹ̀ láti fi àyè sílẹ̀ fún un láti san owó ìtanràn yẹn, that's 450,000. Èló ni Jennifer gbà? Ẹ bá mi share fídíò yẹn dáadáa, ẹ bá mi share fídíò yẹn o, torí pé àwọn obìnrin kan, wọ́n lè yára wọn lọ́pọlọ tó bá ti fẹ́ ṣe àwọn nǹkan kan, wọ́n lè kọ́ kẹ́kọ̀ọ́, wọ́n lè kọ́ gbọ́n. Most guys, wọ́n ti mọ right wọn, kìíní yẹn dẹ̀ ti ń trend dáadáa báyìí. So you have to apply your wisdom before you do anything. Tó bá ti mọ̀ pé òun lọ sí, òun ní lọ náà, wulẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀, because ó ti wà punishable under the law. Emmanuel lòun àti Jennifer jọ ń dọ̀rẹ́ náà, jọ ń bára wọn dọ̀rẹ́, they are in a relationship, ẹ ti understand? So Emmanuel ọmọ Benue State, Jennifer náà ó dàbí pé Benue State lòun náà. So Emmanuel àti Jennifer wá ń sọ̀rọ̀ pé so máa wá kóun tó send owó ẹ̀ sí. So èló náà ló dẹ̀ send sí? ₦30,000. Ìgbà Emmanuel send owó ẹ̀ sí Jennifer, so Jennifer ò appear. So ó try láti pè é. According to source, according to information, wọ́n sọ pé Jennifer padà block ẹ̀ nígbà tí wàhálà rẹ̀ pọ̀, ẹ ti understand? So wọ́n ó sàpadà track Jennifer, wọ́n charge ẹ̀ sí court. So ìjọ Thursday òun á ní final judgement tí lẹ́yìn ìgbà tó ti ń wá, tó ti ń wá. Ẹ wo gbogbo owó gan tí Jennifer máa ti ná lórí pé ẹ mo gbowó come over ń wá. Ah ah, Emmanuel gan dájú o. Kí lẹ́yìn rò sí case yìí? Ẹ máa bá mi drop ẹ̀ sí comment section. Lẹ́yìn tí kóòtù ṣàfi adjourn date tiwọn sí Thursday tó lọ yìí, ìdájọ́ wáyé lọ́jọ́ Thursday. Wọ́n dẹ̀ sọ pé kí Jennifer ó lọ sí ẹ̀wọ̀n ọdún 7 pẹ̀lú iṣẹ́ àṣekára tàbí kó san fine 450,000 as bó ṣe wà ń bẹ̀. Ní báyìí àti mọ̀ bóyá Jennifer máa padà sanwó ni àbó máa padà ṣẹ̀wọ̀n yẹn. So tó bá ti mọ̀ pé guy yìí ò ní fẹ́, mọ̀ wulẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀. Tó bá mọ̀ pé ibi tó sọ pé kó wá yìí ò ní wá, mọ̀ wulẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀. Èmi wò pé sẹ́yìn rò pé adájọ́ yẹn wà fair enough, because sẹ́yìn rò pé adájọ́ yìí ṣe ara àwọn student wa ṣá tí òun sára student gègé ẹ. Mo kàn ń béèrè ní omi ìsọpara student ní o. Ìdí tẹ̀mí fi sọ bẹ́ẹ̀ ni pé according to our own constitution, our law, ẹ ti understand, irú ìwà tí Jennifer hù sí Emmanuel yẹn là ń pè ní false pretense, like obtaining something by false pretense. Ẹ já wo inú constitution wa, ẹ já wo section yẹn, ẹ já béèrè lọ́wọ́ GPT ká wo tó máa gbé wá fún wa. According to section 419 of the criminal code in our constitution, ó ní obtaining by false pretense. Ẹ jẹ́ ká wá kan tó wà lábẹ́ rẹ̀. Ó ní any person who by any false pretense and with intent to defraud obtains from any other person anything capable of being stolen, ó ní is guilty of being felony and liable to imprisonment for 3 years. Kí ló wá wà lábẹ́ rẹ̀? Ó ní if your girlfriend collected transport money pretending she will come but never intends to, ó ní the law could view it as obtaining money by false pretense. Ó wá sọ pé punishment up to 3 years imprisonment. So if charged in under this section, ẹ ti understand? So that is section 419 of our constitution. So ẹ jẹ́ ká wá tún wo another section tó tún relate mọ́ this particular issue. Ó ní section 421, cheating. Cheating ó wà punishable under the law, under Nigerian law as well. Ẹ já wò báyìí. Ó ní any person who by means of any fraudulent trick, like bóyá ọkàn parọ́ ni o, sí anything o, or device obtained from any person anything capable of being stolen, ẹ mọ̀, owó ni o, ilé ni o, anything tó bá ti lè jí, ẹ mọ̀, ó ní is guilty of misdemeanor and is liable to imprisonment for 2 years. Ìyẹn ọdún 2 lòun náà. So if she use a trick promising to visit but never planning to, this could be seen as cheating. Punishment up to 2 years imprisonment. That is punishment tó wà fún yẹn. So ìdí tẹ̀mí fi wá sọ pé, ṣé ẹ dẹ̀ rò pé adájọ́ yìí so wà fair enough? That is the reason why mo fi béèrè. But one thing tó wà níbẹ̀ ni pé mo ń gbà tí mo lọ wo nípa constitution, one of our constitution as well, kí ló sọ? Ó ní under the Advanced Fee Fraud and Other Related Offences Act 2006, ó ní section 1 establishes that obtaining property by false pretense is a serious offence. If convicted, it carries a minimum of 7 years imprisonment without the option of a fine. So that is another thing tí mo tún wá wò pé, ah, ó lè jẹ́ pé constitutions tí tẹ́nìyẹn lò fún Jennifer ni. I don't really know, because I just noticed that the girl is really in shock. But kí ló fẹ́ fi 30,000 sí? As beautiful as you are, according to information tó reach wa, allegedly o, allegedly o, according to information tó reach wa, kí ló fẹ́? As in, tẹ́ bá gbà lọ́wọ́ Táyé, ẹ gbà lọ́wọ́ Kẹ́hìndé, ẹ gbà lọ́wọ́ Dùwú, ẹ gbà, ẹ jẹ́ máa yára yín brain. Àwọn guys yìí, most of them now, wọ́n ti ń mọ right wọn o.
Ẹ ti understand? Sẹ́yìn rò pàdájọ́ yẹn wà fair enough? Because 7 years imprisonment tí mo rí ló jẹ́ kí n wá wò, ah, kí ló ṣẹlẹ̀? But mo mọ̀ pé ó máa padà sanwó fine ni, ó máa padà san 450,000 instead of that 300 330,000 tó gbà lọ́wọ́ Emmanuel. So kí lẹ́yìn rò sí gbogbo scenario yìí? Ẹ bá mi drop ẹ̀ sí comment section.